Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn ní báni jọ̀dá ìkírẹ́ nílọ sókun ìjà gbòòrò ní ìjà gbogbo Ìbàdàn. Àwọn ọmọ akọ́tàtà mẹ́ta bẹ́ẹ̀ tún dé.
Jẹ́ n try ẹ̀. Ìbàdàn kì í ṣe nǹkan tẹ̀ rò. Mo mọ̀ pé tẹ bá gbọ́ Ìbàdàn, nǹkan tó máa ń wá sí orí yín ni pé brown roof, ibi tí wọ́n ti luko yẹn, ibi tá a ti máa ń ṣe ṣòṣù ọ̀nì. Ọmọ Ìbàdàn lèmi. Àwa lọmọ Ìbàdàn májàmájà tí ń kára wájú lẹ́rú.
Ìbàdàn nílé Olúyọ̀lé ooo. Rísíjà sọ́nẹ́ máa ní sóbẹ̀ yẹn ní èrò tí bá rè bẹ̀ kó má ṣàfihàn lé bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé ológbòdò kẹrìírí kẹrìírí lójú owó àwọn ọlọ́mọ owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn kúrẹ́, Ìbàdàn bẹ̀rẹ̀ kí o tó wò ó. Ẹlẹ́yẹlé lomi tí tẹrú tọmọ láyé kò má ṣe jìrẹ́ lomi àbùmúbuwẹ̀ nílé Ìbàdàn nílé Olúyọ̀lé. A kì í wáyé ká má lẹ́rùn kankan lára ìjà gbòòrò
Ẹ káàbọ̀ sí Ìbàdàn. Ẹ máa kí mi pé ọmọ Ìbàdàn kí ni so, màá máa dá yín lóhùn pé so so ọ̀ ni. Ẹ máa ní ẹran kí mo jẹ lánàá, màá lẹ́ran síkìn ni. Ẹ tún bí mi pé kí ni mo fi jókòó, màá ní kò sí sí àní. Bá a ṣe máa ń kíra wa ní Ìbàdàn lélẹ̀. Nínú fídíò yìí, màá máa sọ̀rọ̀ nípa five basic places tẹ gbọ́dọ̀ fi sínú bucket list ní anytime tẹ bá ti wá sí Ìbàdàn. Ṣé mọ̀ pé Ìbàdàn ló ní population ṣìkẹta after Lagos and Kano? And tó máa ń sọ̀rọ̀ landmarks, Ìbàdàn ní the largest city ní Sub-Sahara, West Africa and Nigeria. And ṣé mọ̀ pé Ìbàdàn wà rich in culture gan? Gbogbo nǹkan ló wà níbí báyìí, and àwa ò dẹ̀ kí n fi culture ṣeré. And lẹ́ni nǹkan tá a fẹ́ sọ ni a fẹ́ sọ díẹ̀ nípa Ìbàdàn, and we'll take you round the city, àwọn bí tẹ́ lè visit tẹ́ bá wá when it comes to cultural values and stuffs. Tó bá yẹ pé ẹ̀yin náà jẹ́ èèyàn kan tó wà tí culture múmú láyà ẹ̀, tẹ́ ní sense of belongings. Ṣé mọ̀ pé Ìbàdàn, àwa la ní the first television station in Africa, which is NTA. Àwa la ní the first university in Nigeria, which is the University of Ibadan. Àwa kan náà la ní the first skyscraper in the whole of Africa, which is Cocoa House. Ṣe ti rí i pé ó yẹ kí n máa gbéraga ni? Lénìí mo mọ̀ pé orí mi máa wú torí màá kí oríkì Ìbàdàn níparí fídíò yìí. Màá kí Ìbàdàn tó yẹ pé ẹ má ti jẹ́ kí n bẹ̀ fún yín. So the first place tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa tẹ̀lé visit òun ni Agodi Botanical Gardens. Agodi Gardens òun ni à ń pè ní Paradise Ìbàdàn. Agodi Gardens máa rẹwà púpọ̀ o. Ṣé rí Agodi Gardens, apart from the normal paradise view tẹ́ máa ní, Agodi Gardens ní swimming pool, ẹ lè play game pitball níbẹ̀, table tennis wà níbẹ̀, ẹ lè gun ẹṣin, ẹ lè kò sí nǹkan náà. Agodi Gardens náà ní mini zoo tiẹ̀ tẹ́ ti lè rí oríṣiríṣi àwọn animals. And bóyá ẹ fẹ́ wá sí Ìbàdàn fún picnic, or ẹ̀yin wò pé ibi wo ló rẹwà tẹ́ ti lè ṣe wedding àbí ayẹyẹ tí ó dàbí pé Agodi Garden ní àwọn services yẹn, so ẹ lè contact wọn. So what do I need to book this place?
Really, you don't need to book. You are coming in group. You come and you play your game. It's only if you are not coming in group, maybe you are just two or three in number. If you meet some set of people on ground and want to play, you can join them and play together.
For how long?
Normally the game is 2K per head, and each person is going to have 40 shots, 40 pellets, and the game lasts for 30 minutes. That is provided that if you still have bullets left. But if you run out of bullets, to reload is extra 1,000 for 20 bullets, 20 pellets, extra 20 pellets.
All right, thank you. What else do you think I should know?
There's nothing much again. That the 2,000 naira packages for the combat. The other one is only the shooting practice. You only get to shoot at the target. But that one is not as fun as when you are shooting at each other. That's only the difference.
Okay, thank you.
Please listen to the rules of the game. The first rule of the game is this. Once the game starts, please don't remove the mask for any reason, because if the bullet hits you, it can blind someone. That's the first one. The second one is this. It's only two places that doesn't count: your hand and your leg. If you get shot, anything from your head down to your waist is valid. And lastly, we are going to count points.
The helmet is going to be 4 points, while the body shot will be 2 points. So in order to decide the winning team, and remember you only have 40 shots each, so minimize your shots. Don't shoot continuously.
Anyhow.
But if you run out of bullets, you reload the extra 1,000 for 20 bullets. So one team is going to start from here, the other team will start from the other side.
Hold on, please.
Where can we shoot? You can shoot anywhere.
My question is that you can shoot anywhere.
You can shoot anywhere, but it's only head and the body that is valid.
That is valid.
Hands and leg doesn't.
What do you mean? Like only affect.
We are counting points.
No points.
The helmet is going to be 4 points, while the body shot will be 2. So if you shoot him at the hand now, the hand is It doesn't count.
So if you shoot person for leg, you no fit count the point.
Báwo lẹ máa mọ̀ pé point ti wà?
We should just make sure say you shoot this place or head.
When someone gets shot, the person will get stained.
Okay,
So you check it now. Let me unlock your gun so you see what I'm saying. So just check it, one bullet. You shoot towards the hand.
Ẹ na try am now, 30 ah. Máa wo wálé o, mo ní máa wálé, máa wo.
Shoot the something.
Tank àbí táyà.
Anyone. Ah! The person is going to get stained.
Wọ́n ṣe lélẹ́yìí o.
Head is 4 points.
Why the body shot is
I love this one. Kitikiti. Una gbé body o.
Ah!
How much is it to ride the horse?
500.
Eh?
500.
For how long?
A routine.
Eh?
A routine.
A routine. Ibi tó ṣì kejì tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ ní Cocoa House. Cocoa House, Cocoa House, Cocoa House. Ilé gogoro àwòṣífìlà, àwòlánúlẹ̀ àwòdàtọ́ ló máa ń pè é. Cocoa House jẹ́ ilé gogoro tá a kọ́ nígbà ayé olóògbé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n commission Cocoa House ní August 1965. Ó dẹ̀ já sí pé òun ní ilé tó ga jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ Áfíríkà. Ẹ jẹ́ kí n sọ ìtàn Cocoa House díẹ̀ fún yín. Wọ́n parí Cocoa House fún lílò ní ọdún 1965 gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Cocoa House ga ní 105 meters. Òun dẹ̀ ní ilé tó ga jù ní gbogbo Nàìjíríà. Cocoa House wà ní Dùgbẹ̀, major commercial area ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, owó kòkó, rọ́bà àti tíḿbà òun ni òwò tí Western State tí a máa ń ṣe nígbà náà. And major reason nǹkan tí wọ́n fi Cocoa House ṣe náà nìyẹn nígbà yẹn. Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Ìjẹ́ ẹ tí ẹ mọ̀ pé Cocoa House jóná ńgbà kan? Ẹ mọ̀. Ok, ẹ jẹ́ kí n sọ fún yín. Ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 1985, Cocoa House gbaná látòkè nígbà tí àwọn electrical equipment kan malfunction, wọ́n dẹ̀ ti Cocoa House pa. Ṣùgbọ́n ní August 1992, wọ́n ṣí Cocoa House padà fún commercial use. Ṣe rí bẹ́ẹ̀? Ibi tó túkọ̀ tí màá sọ ni, ṣe rí eléyìí kò common, kò really common, but mo wish pé ó popular gan ní Nàìjíríà, but kò really popular. But mo mọ̀ pé fun wà ń bẹ̀ tẹ́ bá wá sí time ẹ̀. Òun ni à ń pè ní Òkè Ìbàdàn Cultural Festival. Ṣe rí Òkè Ìbàdàn Cultural Festival? Ó ní event tó jẹ́ pé a máa ń ṣe ní orí òkè téńté Ìbàdàn. Ó wà colourful gan, and third Thursday of every March ní festival yẹn. Èmi máa lọ, máa try láti mú wá fún yín láti jẹ́ kẹ́ rí ṣé nǹkan tó ń sọ yẹn tí bí Òkè Ìbàdàn festival ṣe máa ń lọ. Kò really popular, but tẹ́ bá lọ, ẹ ní ever regret pé ẹ lọ tó báyìí, because ẹ mọ̀ pé Ìbàdàn, ajíṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ ìṣe ẹgbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Àwa ò ń ṣe ẹgbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan, kì í fi ara wa wé nǹkan kan torí pé èèyàn kọ̀ọ̀kan ò tó wa. Another place tí mo tún fẹ́ kẹ́ fi sínú bucket list yín tẹ́ bá wá sí Ìbàdàn, ó ní Mapo Hall. Wọ́n kọ́ Mapo Hall ní ọdún 1929 by late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, and Mapo Hall nínú ẹ̀ ó ní mini museum tẹ́tí máa rí chain tí àwọn agbowó orí ìgbà yàn tí wọ́n máa fi ń so àwọn tí wọn ò bá sanwó orí, because Mapo Hall is just like the main town hall fún Ìbàdàn nígbà náà. Mo mọ̀ pé Ìbàdàn yẹn, Ìbàdàn tá à ń sọ 1929 ń ṣe Ìbàdàn ti sìn yìí. Aha! Ìgbàlódé lẹ́yìn, ẹ fẹ́ ká àwọn ọmọ yín wá sí Ìbàdàn, àwọn ọmọ kéékèèké.
The best place tẹ́lẹ̀ kó wọn lọ òun ni Ventura. Ṣẹ́rí Ventura Mall, wọ́n ní oríṣiríṣi game ìgbàlódé fún àwọn ọmọ kéékèèké àti àgbàlagbà. Or bóyá ẹ fẹ́ propose, secret, ẹ máa sọ fún yàn. Ventura Mall ní cinema nínú, ó ní ibi tẹ́ ti lè, ó ní game arcade nínú, oríṣiríṣi game, ó ní àwọn food court tẹ́ ti lè jẹ oríṣiríṣi nǹkan, ẹ lè ra nǹkan nínú Ventura Mall and oríṣiríṣi activities lẹ lè ṣe. In fact, ó ní cinema nínú tẹ́ ti lè wo movies. Ibi tó tún kọ̀ tí mo tún máa sọ ní Bower Memorial Tower. Mi ì sọ pé yẹn náà really common láàárín àwọn àlejò tó máa ń wá sí Ìbàdàn, ṣùgbọ́n ibi tó yẹ kẹ́ ẹ dé ni, torí láti orí òkè Bower Tower ẹ lè rí, mo lè sọ pé three quarter gbogbo Ìbàdàn. Brown roof tẹ́ ẹ mọ̀ ń pa Ìbàdàn, ẹ máa rí dáadáa, ẹ máa wá rí Ìbàdàn beyond brown roof. Ó ti it's just like flying on a drone. Ẹ̀hẹ́n, mo yẹn sọ because Bower Tower ga, ó ga ní 60 feet, and kò tún wá ṣe pé just 60 feet, because Cocoa House ga ju 50 feet lọ, ṣùgbọ́n ibi tí Bower Tower wà, orí òkè tó ga jù, which is the highest mountain ní Ìbàdàn, ni wọ́n kọ́ Bower Tower sí. Ẹ imagine pé ẹ wà lórí òkè tó ga jù tẹ́tí máa máa wo Ìbàdàn ní ìsàlẹ̀ báyìí. Ẹ tún wá gun Bower Tower, tẹ́ bá wá gùn, ẹ máa máa rí the whole of Ìbàdàn. Bower Tower jẹ́ nǹkan tí wọ́n kọ́ láti fi pọ́n Captain Robert Lister Bower lé nígbà tí wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí ẹni tí àwọn British rán wá láti wá administrate Ìbàdàn ní àárín ọdún 1893 títí dé ọdún 1897. Látìgbà yẹn dẹ̀ rí, Bower Tower jẹ́ nǹkan tó ga ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 60, ó dẹ̀ fẹ̀ ní 11 feet wide. Area Òkè Ààrẹ ní ìlú Ìbàdàn ní Bower Tower wà, and ẹ trust me, ibi tó yẹ kẹ́ ẹ dé ni. Tẹ́ bá ti wá síbàdàn rí, tẹ́ bá ti dé Bower Tower, mo kàn fẹ́ kẹ́ ẹ ní feel pé ẹ fẹ́ lọ wo gbogbo Ìbàdàn. Tẹ́ bá wà ní orí Bower Tower níbi tí mo wà yín sìn, ẹ máa rí gbogbo Ìbàdàn clearly. Ibi tó tún kọ̀ tí mo fẹ́ sọ ní Zoological Garden tó wà ní University of Ibadan, tí wọ́n kọ́ ní ọdún 1948, and wọ́n dẹ̀ sọ di popular zoo tí aráàta tó lè máa lọ wò ní ọdún 1974. Ilẹ̀kùn Zoological Garden tó wà ní University of Ibadan wà ní ṣíṣílẹ̀ láti aago 8 àárọ̀ títí di aago 6:30 ìrọ̀lẹ́ ní ojoojúmọ́, láti ọjọ́ Ajé títí di ọjọ́ Sunday. So kò sígbà tẹ́ débẹ̀ tí ilẹ̀kùn bẹ̀ ò sí ń ṣíṣí fún yín láàárín aago 8 sí aago 6:30. Èyí wá lọ wo oríṣiríṣi àwọn animals tó wà níbẹ̀. Ṣé wàá rí, tẹ́ bá wá sọ fún mi pé ẹ wá síbàdàn tí ẹ jẹ àmàlà Ìbàdàn, àmàlà dúdú tàbí funfun pẹ̀lú ọbẹ̀ ewédú àti gbẹ̀gìrì tí à ń pè ní àbùlà, ẹ jẹ́ Ìbàdàn kọ́ lẹ wá o. Ṣé ti gbọ́? Ìbàdàn kọ́ lẹ wá. Tẹ́ bá ti gbọ́ orin yẹn rí, èyìnbó mu tí àwa mú kọ, Ìbàdàn nìyẹn. Tẹ́ máa mú ẹ̀kọ́ láàárọ̀, ẹ dẹ̀ máa ṣe kí ni, ẹ máa jẹ àmàlà tẹ́ máa làágùn gidi. Ìgbà yẹn lẹ ṣẹ̀ wá sí Ìbàdàn. Tí ẹ bá tiẹ̀ ṣe gbogbo àwọn nǹkan tí mo sọ látàárọ̀ yẹn, ẹ make sure pé ẹ jẹ àmàlà ní Ìbàdàn. Lóòótọ́, oríṣiríṣi ibi lẹ ti lè rí àmàlà, oríṣiríṣi corner ni àmàlà gidi wà ní Ìbàdàn, as in every junction ni àmàlà gidi wà ní Ìbàdàn. But màá fẹ́ kẹ́ try àmàlà Sky tẹ́ bá wá sí Ìbàdàn. Tẹ́ bá ti jẹ àmàlà Sky tẹ́ làágùn, kẹ́ wá comment sí abẹ́ fídíò yìí, ẹ jẹ́ kí n mọ bí àmàlà Ìbàdàn ṣe rí sí àwọn tó kù 13 taste. Kò ní jù báyìí lọ lórí fídíò yìí. Ẹ má gbàgbé kẹ́ subscribe sórí Dúdú Flix. Ibi la ti máa ń sọ̀rọ̀ nípa èdè Yorùbá, la dẹ̀ máa ń ṣe oríṣiríṣi nǹkan Yorùbá pọ́nbélé ní àwa lórí channel yìí. Ẹ̀ níbí la ti máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ. Ibi la ti máa ń rán wa létí pé ká má gbàgbé èdè wa, because ẹni tó bá sọ ilé nù ti sàpò ìyà kọ́, ó ti yé yín. Ẹ̀hẹ́n, kò ní jù báyìí lọ lénìí, bọ̀ kó tó dìgbà míì, ẹ má gbàgbé láti like ara yín. Àwa lọmọ Ìbàdàn májàmájà tí ń kára wájú lẹ́jọ́.
Àwa lọmọ Ìbàdàn májàmájà tí ń kára wájú lẹ́rú. Àwa níbi olè tí ń fi tí ń jà wọn jàre olóhùn. Ọmọ àfìgbín jẹ̀kara wọn, ọmọ àfìgbín, ọmọ àjẹgbín jẹ̀kara wọn.